Kú déédéé wòyí, ẹ̀yin ará àti ọ̀rẹ́ lórí GCK ojoojúmọ́. Inú wa dùn pé ẹ ń darapọ̀ pẹ̀lú wa lónìí. A sọ ìtàn kékeré kan èyí tó yẹ kí a tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ ká sì gbọ́.
Ìtàn dápá, ó dá gbìí, ó dá lórí aláìgbọràn kan tí ó padà di akọni. Sọ́ọ̀lù ò láàánú, òǹrorò ní, oníkúpani ènìyàn sì ní pẹ̀lú, tí ó máa ń lọ káàkiri láti gbógun ti àwọn onígbàgbọ́ àti láti pa wọ́n. Yóò dè wọ́n pẹ̀lú ẹ̀wọ̀n àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bí ọ̀daràn. Lọ́jọ́ kan bó ti ń lọ sí Damasku láti ṣe iṣẹ́ ibi yìí, ìmọ́lẹ̀ kan bá yọ sí i lójijì, ẹ̀rù bà á. Kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ti ń bá a sọ̀rọ̀. Ó bá padà di Kìrìsìtẹ́nì. Ní ojú ọ̀nà Damasku ní ìdálọ́wọ́dúró àtòkè wá yìí tó ti ṣẹlẹ̀. Ọlọ́run sọ onínúnibíni di oníwàásù ọ̀rọ̀ Ọlọ́run.
Àbẹ́ẹ̀ rí nǹkan, ẹ jẹ́ ká tẹ́tí sí ìránṣẹ́ Ọlọ́run báyìí láti kẹ́kọ̀ọ́ sí i nípa Pọ́ọ̀lù lẹ́yìn ìdálọ́wọ́dúró tá à ń sọ nípa rẹ̀ yìí.
Ẹ wo Fílípì orí 3 ẹsẹ̀ 7. Fílípì orí 3 ẹsẹ̀ 7. Ṣùgbọ́n ohunkóhun tí ó ti já sí èrè fún mi, àwọn ni mo ti kà sí òfo nítorí Kristi. Ó dàbí ẹni wípé òkun ńlá wà tó ọkọ̀ ojú omi yìí sì ń lọ láti ibìkan sí ibòmíràn. Ọkùnrin yìí nínú ọkọ̀ ojú omi yìí, ó ti lọ sí Australia, ó sì ti ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ tó ti kó jọ. Gbogbo ọrọ̀ yìí ó wá pa wọ́n dà sí góòlù, sí wúrà, ó wá fi ṣe ìbàǹtẹ́, ó wá dè mọ́ ara rẹ̀. Báyìí ó wá wà nínú ọkọ̀ ojú omi yìí. Ó wá ṣẹlẹ̀ pé ọkọ̀ ojú omi yìí rì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì kú, ẹ̀mí ṣòfò. Ṣùgbọ́n ó mọ̀ wípé òun lè wẹ̀. Ọmọ rẹ̀ obìnrin, ọmọbìnrin rẹ̀, ọmọ kékeré ọ̀dọ́mọbìnrin, ó ti pàdánù ìyá rẹ̀. Báyìí ó wá wo ọkùnrin yìí, ó wá wípé, "Sà, jọ̀wọ́ gba ẹ̀mí mi." Bàbá yìí sì mọ̀ wípé wúrà tó dì mọ́ra yìí ó wúwo lọ́pọ̀lọpọ̀, wípé fún òun láti lè wẹ omi yẹn já sókè lọ́hùn yóò nira. Ó wá wo ọmọ rẹ̀ obìnrin kékeré yìí pẹ̀lú omijé lójú, ó ní, "Dádì, ìyá mi ti kú, ìbàbá mi náà ti kú, gbogbo wọn ti rì sínú omi, ìwọ nìkan ṣoṣo lẹni tí mò ń wò báyìí, gba ẹ̀mí mi là." Ọkùnrin ọlọ́rọ̀ yìí ó wá ń wo nínú ọkàn rẹ̀ wípé n lè gba wúrà yìí tí mo dì mọ́ra là kí n tó gba ọmọ yìí là. Tí n bá dẹ̀ fẹ́ gba ọmọ yìí là, mi ì ní lè gba wúrà yìí, ì ní lè mú dókè. Ó wá já wúrà yìí kúrò ní ẹgbẹ́ rẹ̀ tó dè mọ́, ó wá jù sínú òkun, ó wá gbé ọmọbìnrin kékeré yìí. Ó wá gbìyànjú, ó gbìyànjú, ó wẹ̀, ó wẹ̀ odò yìí, ó wá dé òpin odò, bèbè odò, kò sókun mọ́, ó ti rẹ̀ ẹ́, kò mọ̀ ibi tó wà, kò mọ̀ ibi tó tiẹ̀ wà mọ́. Ọmọbìnrin kékeré yìí wá dúró síbẹ̀. Ní ọjọ́ kejì, ọkùnrin yìí, iye rẹ̀ wá wálé, ojú ẹ̀ là, ó wá mọ tó ṣẹlẹ̀. Ọmọbìnrin kékeré yìí ó wá wò ó, wá wí pé, "Ó gba ẹ̀mí mi là, ìbá ti kú. Ohunkóhun tó bá ṣe pàtàkì fún mi, mo fi sílẹ̀, nítorí wípé ihun tó ṣe pàtàkì fún ìwọ, ọ̀wọ́ náà fi sílẹ̀. Ohunkóhun tí mo bá nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọmọbìnrin kékeré, bí ọ̀dọ́, ìbá ti kú. Mo fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ báyìí. Báyìí tọ́ mi, darí mi, ó jẹ́ olùgbàlà mi, ìwọ lẹni tó gba ẹ̀mí mi là. Báyìí mo fi ìgbé ayé mi lé ẹ lọ́wọ́, darí mi síbi tó bá wù ọ́." Ohun tí Jésù fún wa, ó jẹ́ aláìlẹ́ṣẹ̀, ó jẹ́ ẹni pípé, Ó jẹ́ ẹni tí ò ní àbàwọ́n, ó jẹ́ ẹni mímọ́, ó jẹ́ olódodo, ó jẹ́ funfun báláú, ó jẹ́ ẹni tó ní ọkàn ti ọ̀run. Síbẹ̀ ó wá ń wù ọ́ bí wọ́n ṣe ń rì sínú òkun, òkun ẹ̀ṣẹ̀ ìdíbàjẹ́. Ó mọ̀ wípé àyàfi bí òun Jésù Kristi tó bá wá fún ayọ̀ wá sígbè títí ayérayé. Ó fi ògo rẹ̀, ó fi ọlá rẹ̀, ó fi ọrọ̀ rẹ̀, ó wá dúró wá, ó wá fà ọ́ sókè báyìí, ó wá wà láàyè. Ṣé àwọn tó wà láàyè wà níbẹ̀ yẹn? Mo ní báyìí ó wà láàyè. Ohun tí Pọ́ọ̀lù tó lóye nìyí, ó wí pé mo jẹ́ eléwu èèyàn, asọ̀rọ̀ òdì, ẹni ìtanù, ènìyàn tí ó kò yẹ fún ìgbàlà. Ṣùgbọ́n báyìí Pétérù lè lọ bá Pọ́ọ̀lù, Jákọ́bù kò lè lọ bá Pọ́ọ̀lù, gbogbo àwọn èèyàn tí wọ́n ti fọ́n káàkiri wọn kò lè lọ bá Pọ́ọ̀lù. Báyìí ọkùnrin jẹ́ eléwu bíi kìnìún apanijẹ ìkookò, ó ṣetán láti pa ẹnikẹ́ni tó bá wá sí ọ̀nà rẹ̀ run. Tó wá Jésù Kristi, ó wá fi ìtẹ́ rẹ̀ sílẹ̀ lọ́run, ó wá sọ̀kalẹ̀ wá sórí ilẹ̀ ayé níyì ní ojú ọ̀nà tó ó ti lọ sí Damascus. Ó wá porúkọ rẹ̀ pé Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èé ṣe kí tó ń ṣe, kí ló dé, ibi tó ń lọ, kí ló ṣẹlẹ̀, gbogbo okun yìí tó ń lò yìí láti pa àwọn èèyàn run, kí ló fà á, kí ló dé, ohun gbogbo tó ti ṣe yìí, kí ló fà á? Nígbà tí mo wà lórí ilẹ̀ ayé, mo wo àwọn èèyàn sàn, àwọn ẹbí rẹ yóò sọ fún ẹ, mo wò wọ́n sàn, kí lè rè díẹ̀. Báyìí ọkùnrin yìí ó wá dáhùn, ó wí pé mo tọrọ àforíjì, n ò lè sọ èdè díẹ̀ tó fà á, nǹkan kan wà nínú mi tó jẹ́ pé ó wà fún ìparun. Ṣùgbọ́n báyìí kí ni kí n ṣe? Wá ní lọ sí Damascus, a sọ tí wàá ṣe. Ó wá lọ sí Damascus. Ọlọ́run ó wá sọ fún Ananiah tó ti nígbàlà, Ọlọ́run ó wà nínú ṣíṣe iṣẹ́ rere. Ananiah wá sọ pé arákùnrin Sọ́ọ̀lù, Ọlọ́run tó farahàn ní ojú ọ̀nà tí rán mi sí ọ, wípé kí ojú rẹ kí o lè ríran àti kí o lè kún fún ẹ̀mí mímọ́. Ìpẹ́ẹ̀pẹ́ ojú rẹ̀ ó fún kúrò, ó bẹ̀rẹ̀ sí ríran, ó bẹ̀rẹ̀ sí rí ògo ọ̀run. Paul sì wí pé olùgbàlà yìí, olùràpadà yìí, ẹni tó rà mí padà báyìí, ohun gbogbo tó ti jẹ́ èrè fún mi tẹ́lẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí mo fi wọ́n sílẹ̀ fún Kristi. Ronú nípa ayé rẹ, ibi tó bá jẹ́, ronú nípa ayé rẹ, ibi àti àbáyọrí ìtìjú ẹ̀gàn tí ìbá ti bù ọ́ mọ́lẹ̀, ṣùgbọ́n Kristi ó tọ́ gbogbo rẹ̀ wò, ó sì fẹ́ràn rẹ, ó fẹ́ràn ju bó sì fẹ́ràn ara rẹ lọ. Ó wá láti wá gbọ́ ọ̀la láti rọ́ padà. Kí ló dé tó wá nídàpọ̀ pẹ̀lú Paul kó wí pé ohun gbogbo tó ti já sí èrè fún mi, àwọn nǹkan wọ̀nyí ni mo kà sí òfo nítorí ti Kristi. Ẹ wo ẹsẹ̀ ìkẹjọ, ní ẹsẹ̀ ìkẹjọ, ní tòótọ́ láì ṣe àní àní mo sì ka ohun gbogbo sí òfo nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi, nítorí ẹni tí mo ti ṣòfò ohun gbogbo, mo sì ka wọ́n sí ìgbẹ́ kí èmi kí ó lè jèrè Kristi. Ẹsẹ̀ ìkẹsàn-án, ó wí pé kí a bá lè bá mi nínú rẹ̀ ní àìní òdodo tí èmi fúnra mi, tí ó ti inú òfin wá, ṣùgbọ́n èyí tí ó ti inú ìgbàgbọ́ wá, ìgbàgbọ́ nínú Kristi, òdodo tí Ọlọ́run, òdodo tí Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́. Mo gbàdúrà wípé a ó dúró sínú ipò tí Paul wà, Sílà, Timothy, bó ṣe wá dé àkókò tiwa láti jẹ́wọ́ Kristi, tí wọ́n pẹ̀lú yóò wí pé olùràpadà wa, olùgbàlà wa, ẹni tó ń sọ ní di mímọ́, olùwòsàn wa, olùdáǹdè wa, ẹni tó ń bamtísí wa nínú ẹ̀mí mímọ́, ọba wa, ọba àwọn ọba, olùpèsè wa, ó ṣe iyebíye, ó jẹ́ lógo, Ó jẹ́ ẹni tí a ti gbé sókè ju gbogbo àwọn nǹkan tó wà láyé lọ. Pẹ̀lú Pọ́ọ̀lù àti àwọn tó kù, àwa pẹ̀lú yóò wí pé ohun gbogbo tó ti já sí èrè fún mi, àwọn ni mo kà sí òfo nítorí ti Kristi. Lópin gbogbo, adé yóò sì wá sí orí rẹ. Adé, adé òdodo, adé ìyè, adé ìyè àìnípẹ̀kun, adé ìdùnnú ayérayé yóò fi fún ọ bí o ṣe ń fẹ́ràn Olúwa, tí o fẹ́ràn rẹ̀ ju ohun gbogbo lọ àti ju gbogbo èèyàn tó wà lórí ilẹ̀ ayé lọ. Bàbá, ní orúkọ Jésù, bàbá onífẹ̀ẹ́, bàbá aláàánú, bàbá oníyanu nìyín. Ẹ wí pé kí a gbójú wa sókè sí yín gbogbo òpin ayé. Ẹ sọ wípé a ó gbà wá là, a ó dáríjì wá. Olúwa, mo gbàdúrà fún gbogbo arákùnrin, fún gbogbo arábìnrin, fún gbogbo ọ̀dọ́kùnrin, fún gbogbo ọkùnrin àti obìnrin, àní àwọn tó ti dàgbàlagbà. Mo gbàdúrà fún olúkúlùkù gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe. Ẹ fún wọn ní ìràpadà ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kẹ́ ẹ sì mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, kẹ́ ẹ fún wọn ní ìgbàlà àti ayọ̀ ìgbàlà nísìnyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn yóò kalẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan, àti ìdánilójú ìgbàlà a ó fi fún olúkúlùkù báyìí láì yọ ẹnikẹ́ni sẹ́yìn. Ẹ sọ wípé ẹnikẹ́ni tí ó bá pè yín tọ̀ yín wá, ẹ kì yóò tánù fún ìdíkídìí, ẹ kì yóò tánù. Ẹ gbà olúkúlùkù tó tọ̀ yín wá. Olúkúlùkù tí ó ké pe orúkọ Olúwa Jésù Kristi yóò nígbàlà. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Olúwa, a dúpẹ́ nítorí ìràpadà wọn. Ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní àgbàdúrà. So ti ṣe tán, wàá gbé ọwọ́ kan sí ibi tí ìpèníjà yẹn wà, tí ìṣòro yẹn wà, wàá wá nawọ́ kejì sókè bí a sì gbàdúrà. Olúwa yóò fún ọ ní ìràpadà yìí, ìwòsàn pátápátá, ìdáǹdè pátápátá. Nígbà tó bá sì gbọ́ àmì tó kányìn, yẹra rẹ wò, iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a fi ìbùkún fún yín lálẹ́ yìí. Ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó Ọlọ́run ẹni ayérayé. Ẹ sọ pé ẹnikẹ́ni tó bá tọ̀ yín wá, ẹni kí gbogbo yẹ tọ̀ yín wá, ẹ̀yin ni Ọlọ́run, ẹ kò yí padà, olùdáǹdè. Lálẹ́ yìí ó jẹ́ alẹ́ fún olúkúlùkù. Nítorí náà Olúwa, mo gbàdúrà, gbogbo àìsàn tó wù kó jẹ́ kó jáde nínú àgọ́ ara wọn báyìí ní orúkọ Jésù. Níyìí lórí rédíò, lórí tẹlifíṣàn, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára níbikíbi tí wọ́n wà ní gbogbo ìpéjọpọ̀ ìjọ, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Ojú tó ti fọ́ ríran kedere, etí tí kò gbọ́ràn bẹ̀rẹ̀ sí ríran gbọ́ràn, ahọ́n tí kò lè sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, egungun tó ṣẹ́ gba ìmúláradá, ìyarọ kó gba ìlera. Ohunkóhun tó wù kó jẹ́, bóyá ara tó kú ni, rọpárọsẹ̀ ni, di gba ìwòsàn ìlera rẹ báyìí lórúkọ Jésù. Gbogbo ìpọ́njú ìkọlùkọgbẹ̀mí òkùnkùn tó ń dá wọn lóró, mo pàṣẹ nísìnyí pé ẹ̀mí ìdálóró jáde lórúkọ Jésù. Ìsìnwín jáde. Ohunkóhun tó ní ṣe pẹ̀lú àrùn ọpọlọ, gba ìwòsàn lórúkọ Jésù. Àrùn tí wọ́n ń pè ní kògbóògùn, gba ìmúláradá báyìí. Ọ̀dọ́ àti àgbà, ọmọdé àti àwọn agùnbánirọ̀, àwọn bàbá ìyá, ẹ gba iṣẹ́ ìyanu yín nísinsìnyí. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo. Ìfẹsẹ̀múlẹ̀ Ti ìwòsàn, ìfẹsẹ̀múlẹ̀ ti ìdáǹdè, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ ní inú ayé ẹnìkọ̀ọ̀kan níhìn yìí àti ní ibi gbogbo tí wọ́n ti wà tí wọ́n ti so papọ̀ ní orúkọ Jésù. Ẹ ti ṣe é, ẹ ó ti parí ìfẹsẹ̀múlẹ̀ nínú ayé rẹ. Ìṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.